Ti jẹ́wọ́, ọba ti, Olúwo ti jẹ́wọ́ o, kéré. Olúwo ti jẹ́wọ́, ọba ti sọ̀rọ̀ sókè. Wo, jẹ́ kó máa tún ẹ̀, má dira o, ikú pa ẹ́. Olúwo, bóyá o ti sọ fún bàbá ní kọ́nà pé ọ̀gbẹ́ni lọ jẹ́. Olúwo ti jẹ́wọ́, ó yá, ẹ sọ̀rọ̀.
Oníṣẹ̀ṣe ni àwa, àdé à ń ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ó tán, ṣá Olúwo ní wọ́n ní o. Wọ́n ti ṣá Emir Olúwo, wọ́n ti gbà ní wọ́n ní. Olúwo ti parun dà. Emir Olúwo, ẹ̀yin náà mọ̀ Rashidi, Emir Rashidi Olúwo, wọ́n ti ṣá ní wọ́n ní. Ó lóun ò kì í ṣọba. I am not here to disrespect any ọba or any àgbàlagbà, ṣùgbọ́n emir ti sọ fún wa pé emir lòun o, Emir Olúwo of Ìwó. Ó lóun ò kì í ṣọba, the first emir nílẹ̀ Yorùbá. Àsọ ti lọ́rin o, lẹ́yìn tó ti gbà lọ́rin lọ́wọ́ wa tán, Emir Olúwo náà sọ pé òun náà tún fẹ́ gbé Ìwó jáde. Gbogbo alárí bí Emir Olúwo, ó ní ọba òkì máa ń ní ẹ̀sìn láti ṣe ṣàkámà jẹ́ fún wa, láti parọ́ fún wa pé òun ò kì í ṣe ọba, láti tako ẹ̀sìn kan fún ẹ̀sìn kan. Ó lẹ́míà lòun. Ṣùgbọ́n mo sọ fún yín, mo láwọn people yìí, wọn ò le. Àwọn tí wọ́n ń da àlàáfíà àtomi ilẹ̀ Yorùbá láàmú, mo ní wọn ò le rárá. Ọlá pé àrí àwọn àgbàlagbà tó máa dìde, àwọn àgbà gidi tó máa dìde fún wa nílẹ̀ Yorùbá lọ́ ṣe believe pé àwọn jẹ́ nǹkan kan, wọn ò jẹ́ anything. God bless you. Governor oníjó, Governor Adeleke oníjó Adele. Ó dùn mí, mi ìsara kémi náà máa mi ikùn mi báyìí. Governor Jackson Adeleke, ó ṣá Olúwo ní wọ́nì lórí ọdún ìṣẹ̀ṣe tí wọ́n ṣe ní àná yìí. Wọn ò bá má ṣe ìṣẹ̀ṣe dè nílùú Ìwó, ṣùgbọ́n Governor Adeleke, God bless you, sir. May Elédùmarè bless you. Ara àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nìyí, ara àwọn gómìnà tá a fẹ́ nílẹ̀ Yorùbá nìyí. Gómìnà Adeleke is not a Muslim. Gómìnà Adeleke, Christian ni, kò kí ń ṣe oníṣẹ̀ṣe. I don't know bóyá bàbá ń dọ́gbọ́n sí ń sálẹ̀ o. Má dira o, ikú pa ẹ́. Bóyá gómìnà náà dọ́gbọ́n sí ń sálẹ̀, mi ò mọ̀ o. Ṣùgbọ́n ó dìde, ó ní ní ìlú Ìwó, ìlú Ọ̀ṣun generally, ó ní kò sí nǹkan tó jọ. Tí mùsùlùmí bá fẹ́ ṣe ọdún iléyá, ó ní kí wọ́n ṣe peacefully. Tí Kristẹni bá fẹ́ ṣe ọdún Kérésì, ó ní kí wọ́n ṣe pẹ̀lú pẹ̀lẹ́kùtù. Ó ní ẹ̀tọ́ wà fún àwọn oníṣẹ̀ṣe láti bọ́ta láti ṣe ẹ̀sìn tí wọ́n ní tó fẹ́. Ó ní oníkálukú ló ní right ní abẹ́ òfin. Ó wá wò ó sàásùn pé ta ló ń da ìlú Òṣogbo rú. Ó rí i pé Emir Rashidi Olúwo ni àti Mọ́fútí àbí Mọ́fútí àbí Múfútí, amúgbálẹ́gbẹ̀ẹ́ of Ìwó land. Ó ṣá wọn ní wọ́n ní o. Ó ní kọjá kórí àwọn pé wípé anybody lè ṣe ẹ̀sìn tó bá wùn. Àṣọlùwò lè parùn dà, wàhálà Olúwo parùn dà. Gómìnà Adeleke Jackson, ó sọ pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun o, lábẹ́ alákòóso ìjọba tòun, ó ní ọba tí ò bá ti fẹ́ kí àwọn ẹlẹ́sìn tó kù ṣe ẹ̀sìn wọn, ó ní kó wá bí wọ́ sí. Gbogbo ìfẹsẹ̀halẹ̀ Olúwo yẹn, ó ní kò jẹun. Ó wá gbé SA, special adviser on security ẹ̀, ó gbé dìde láti ìlú Òṣogbo. Ó ní kó lọ sí Ìwó, kó lọ sọ fún Rashidi Olúwo wípé kò sí ní tó jọ o. Last last, wọ́n délé, wọn ní wọn bá bàbá o, pé Olúwo ya ni òmí ò mọ o. Ọmọ kọlọgún ọmọ àlè, ọmọ kọlọgún ọmọ àlè. Ẹ lè gbéjà ẹ̀sìn wọlé Yorùbá, ẹ lè dá àlàáfíà lẹ Yorùbá. Olúwo pàrùndà, ẹ jẹ́ agbọ́n. Olúwo àṣẹ lè jẹ́ǹtù wàhálà. Wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe ní Ìwó ní àná peacefully. Mi tiẹ̀ kí yín akú ọdún àná o. Ẹ̀mí àṣẹ ìṣàmọ́dún, ẹ̀mí wá ṣọ̀pẹ̀ o. Ọ̀rọ̀ Olúwo ló funny sí mi o. Wàhálà, mi ìmọ̀ pé Olúwo lè change mouth. Ògún gbọ́. Mi ìmọ̀ pé Olúwo lè parùndà. Olúwo ní mùsùlùmí lòun, àṣìṣe làwọn tó ń ṣe ìṣẹ̀ṣe. Ẹ wá gbọ́rọ̀ lọ́nà Olúwo bàbá o, nǹkan jù nǹkan lọ. Wèrè rẹ̀ pàkó ara pa, ó yà dànù. Ó yẹ sọ̀rọ̀ bàbá o sàálè.
A kú ọdún, a kú ọdún, a kú ìyèdún ọdún.
Egúngún tí à ń ṣe lénìí ní Ìwó.
Ọdún egúngún.
Adẹ̀kú ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún láàmú ṣe láyé.
Àṣẹ, àṣẹ, bá a ṣàmì àmì.
Oníṣẹ̀ṣe ni àwa, ṣẹ̀ṣẹ̀ ní ti dáadáa. Nǹkan tí a lè fẹ́ jẹ́ kí ẹ máa lọ ní àlàáfíà, ẹ jẹ́ kí ọdún yìí kó dùn láyé. Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde àbọ́kùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi, I'm a traditionalist and a custodian of tradition and culture. But any tradition or culture that might infringe on people's freedoms or rights tàbí tí ó ní káwọn èèyàn má jáde, orò tí ó bá ní kéèyàn má jáde láyé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílùú. Orò tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀, ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni àgbàláyè níwò. Kí gbogbo èèyàn ẹ má gbé àwọn ìròyìn tí ò bá dáa. Tá à ń fẹ́ ní àlàáfíà, ìgbépọ̀ rere. Àlàáfíà wa ń wò ó. Èmi gan ni mo sanwó fún gbogbo àwọn tí mo fáwọn oníṣẹ̀ṣe lówó, àwọn ọmọ fún lówó ọdún. Mi ì sí lé ní ìsìn nítorí mo ń láti, ó yẹ kí nìkan wà níbẹ̀ ni, ṣùgbọ́n mi ì sí nítorí pé mo wá fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, nítorí ọ̀rọ̀ ìlú, nítorí ìdàgbàsókè ilẹ̀ Ìwó. Ọdún yìí a ṣọ̀pọ̀ ẹ̀ láyé.
Àṣẹ.
Àlàáfíà yóò dáa fún yín.
Àṣẹ. Olúwo.
A kú ọdún.
Emir, àdúpẹ́, ẹ ṣé.
A kú ọdún.
Àní ẹ ní sùúrù, emir.
A kú ìyèdùn.
Emir, ẹ ní sùúrù. Àṣẹ lè kí àwọn elégúngún kú ọdún eégún. Ṣé bẹ́ẹ̀ ní kàn lọ sun aṣọ eégún ni? Now you are now the custodians of àwọn eléégún. Ṣé bí ẹnì kan lọ sun àwọn aṣọ egúngún ni? Àwọn òrìṣà láàfin Ìwó, ṣé bẹ́ẹ̀ ń dáná sun wọ́n ni? A sọ fún ẹ̀yin mọ̀ngàn tẹ́ ẹ̀ ń gbọ́ táwọn people yìí ń sọ. Mọ̀ngàn nìyí, gbogbo wọn ni wọ́n ń dira. Olúwo pàmùdà ń sìn wọ́n ló yẹ káwọn wà níbi ọdún egúngún. Olúwo ò lè dúró ń bẹ̀. Emir dúró síbi ọdún egúngún. Àwọn tó jẹ́ àgbàlagbà lókè tí wọ́n ń yín kinní yẹn lábẹ́lẹ̀, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé emir akéde tó fi dúró níbi ọdún eégún. Àbáṣe ní mọ̀jàmọ̀sálà máa máa kin lógun ni. Sọ ẹ̀ lè fún ọ sójú yín ti já. Ẹ̀yin tí wọ́n ń tàn, àwọn people yìí ń tàn yín ni. Àní kò àní kẹ́ má ṣe ẹ̀sìn tó bá wùn yín, ṣùgbọ́n àwọn people yìí wọ́n ń dira. Olúwo, ẹ sọ fún wa, ṣé àkóso àwọn eléégún tó ń ṣe tó ń rúbọ fúnlẹ̀ wò tí Governor Adeleke ò bá sọ̀rọ̀ ni, ẹ ní jẹ́ kí wọ́n ṣe ìṣẹ̀ṣe. Ẹ ń dún yunmú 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 yunmú, ẹ ń dún pawú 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 mọ́ àwọn èèyàn, ẹ ń dún mọ̀wúrú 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 mọ́ àwọn oníṣẹ̀ṣe. Ẹ kò tó lẹ́nu wẹ́mí àní àlè pè yín lọ́ba, ṣùgbọ́n kò tó lẹ́nu olórí, even governor, even councillor of àdúgbò, kò tó lẹ́nu ẹni tó bá ti pè ní olórí láti against ẹ̀sìn kan fún ẹ̀sìn kan. Àṣẹ lè gentle, Emir Olúwo, àṣẹ lè rẹ́ni tó máa ká yín lọ́wọ́ kò. Àṣẹ lè gentle. Governor Adeleke, Ọlọ́run àtúbọ̀ bá wa ràn yín lọ́wọ́. Ẹ tẹ̀sí dáadáa. With this, ẹ jẹ́wọ́ ọmọ ọkọ àti ẹni tí ó yẹ ní olórí orílẹ̀-èdè, ẹni tí ó yẹ as a governor of a state tó fẹ́ peace and harmony ní ìlú ẹ̀. You are this we include in the history of the Yorùbá land ní pé gbà tí emir kan tí wọ́n pè ní ọba tó fẹ́ bà ilẹ̀ Ìwó jẹ́, gómìnà kan dìde, Gómìnà Adeleke Jackson, tí ò kí ń ṣe mùsùlùmí, tí ò kí ń ṣe oníṣẹ̀ṣe, bóyá Kìrìsìtẹ́nì ni, I don't know, bóyá gbogbo ẹ̀ lẹ́ ń ṣe, torí ẹ̀yin náà ń lo ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ ò dẹ̀ symbolize being ẹ̀hún ẹlẹ́bọ. Ìlẹ̀kẹ̀ symbolize our culture, our beauty, our heritage gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó ní ìlẹ̀kẹ̀ symbolize. Àwọn bàbá wa tó máa lọ sí church nígbà yẹn, wọ́n á gbé lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n á tún lọ àkún, wọ́n á wọ agbádá wọnú church. You guys are against Islam, Islam ẹ̀sìn àbáláyé. Tí àwọn ọmọ yẹn bá fẹ́ ṣèyàwó nísìn, ẹ máa wọ agbádá aṣọ òkè. Ẹ dẹ̀ against ilẹ̀ Yorùbá. Ẹ ní ilẹ̀ Yorùbá ò gbọ́n. Ànábì lóde ló kọ́ wa léwé àtegbò. Ìwọ tó bá ṣe kíní kò kí ń ṣe Ìsìláàmù. Káwá wo ohun tí Mufti máa sọ. Wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe lánàá o. Mufti ò bọ́ ta. Ọmọ kọlọ̀gùn ọmọ àlè. Tá a bá ní olórí tó dáa ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa tò. Tá a bá ní èèyàn bíi gómìnà Adeleke mẹ́rin márùn ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa ní àlàáfíà. Àkókò ń joyè ó sàn ju mo joyè ẹnu mi ò kálù lọ. Gómìnà Adeleke jẹ́wọ́ wípé ọmọ ọkọ lòun. Wọ́n gbé Mr Samuel Ojo, ìyẹn ni special adviser on security fún Ọ̀ṣun, fún ìlú Ọ̀ṣun. Wọ́n gbé wọn dìde láti Òṣogbo. Wọ́n ní ẹ lọ bá Olúwo, ẹ lọ sọ fún kó má ba ìlú jẹ́ mọ́ mi lórí o, kó má tú ìlú fún mi, kó ní kálukú ṣe ẹ̀sìn ẹ̀ tó bá ṣe wun ni. Kódà ẹ fẹ́ gbọ́, wọ́n tún fún wọn ní èní Monday wípé lẹ́yìn pọ̀pọ̀ ṣùṣù ọdún lánàá o, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ fi èní Monday. Oníṣẹ̀ṣe nìkan kọ́ ni wọ́n á fún o, gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba pátá ni wọ́n fún ní èní Monday kí wọ́n fi sinmi pé after pọ̀pọ̀ ṣùṣù ọdún àná. Governor Sanwó-Olú náà ṣe bẹ́ẹ̀ o, torí èmi ò ní figbá kan bọ̀ kan nínú. Governor Sanwó-Olú ti Èkó, òun náà ṣe bẹ́ẹ̀. Governor Ṣèyí Mákindé nílùú Ọ̀yọ́, òun náà ṣe bẹ́ẹ̀. Eléyìí of Ogun State, àwọn náà declare holiday. Kwara State nìkan ló kù báyìí. Tí ò bá wá sí ọpẹ́lọpẹ́ Governor Jackson ni Adémọ́lá Adélékè, God bless you again, sir. Gbogbo nǹkan yín tó mí àti tí òmí ọwọ́ bàjẹ́ òní kan. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á gbè lẹ́yìn yín, wọ́n á ṣègbè lẹ́yìn yín, wọ́n á dúró tì yín. Ẹ máa mọ̀ ọ́ ṣe ni. Tí ò bá wá sí pé governor yẹn dìde, ọba Èkó ò ní kó má kó lóró má ṣòro, kò ní kélégún má gbégún, kò ní kó ní ṣọ́ọ̀ṣì má lọ ṣọ́ọ̀ṣì, kò ní kó má ṣọdún iléyá. Èmi bìlì pé ààfin ọba ló yẹ kó ní kó ti máa tẹ̀ tóun tó pè ní ọba nìyẹn. Olúwo mọ̀mọ́ yọ ọba kúrò ní orúkọ ẹni, ó lóun ò kì í ṣọba, káwọn oníṣẹ̀ṣe má bàa tẹ̀ ní ẹ̀fín ẹ̀. Ó lóun emir, emir. So lẹ́yìn Olúwo ń sìn, emir ló kù tó máa jẹ níwò. Ọlọ́run akọ yín mọ̀ ṣèyìn aráàwọ̀ ilẹ̀ Yorùbá pátápátá generally. Ọlọ́run akọ wa mọ̀ ṣe, torí Olúwo ti sọ wípé kò sí ọba tí fáyàn nílẹ̀ Yorùbá. Èmi kọ́ ni mo sọ, ẹ̀yin tẹ́ bá gbọ́ pé Olúwo sọ, ẹ lè bá wa fi sí comment section. Ó ní kò sí ọba kankan tí Ifá yàn nílẹ̀ Yorùbá, ó lówó làwọn fi ń jọba. Abájọ tìlú ò tòrò, ìlú ṣe máa tòrò, ìlú ò lè tòrò. Wọ́n ní ilé tó bá ń dàgbà tó ń tòrò, wọ́n lọ́ máa lé ibẹ̀ ìdàgbà ni. Do we say àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà nílùú ṣe rí bó ṣe ń rí, lẹ́fìtì ṣe ń dàrú bó ṣe ń dàrú yìí? Ẹ já analyse ọ̀rọ̀ Olúwo. A máa analyse bóyá jẹ́ pé 2 minutes náà ni a máa analyse ẹ̀ fún yín. Ẹ máa gbọ́ Olúwo yẹ báàbò bàbá o. Wàhálà comment section, àwọn èèyàn ti fẹ́ rẹ́rìn yìí o. Ẹ já analyse ọ̀rọ̀ wọn.
A kú ọdún.
Ẹ káàbọ̀ sà.
A kú ìyèdún.
Yes sir.
Ọdún egúngún tí à ń ṣe lénìí ní Ìwó, àdẹ̀kù ọdún
Ọdún egungun ah.
náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrì.
Olúwo, emir, ọdún egúngún kọ́ náà ń ṣe, ọdún ìṣẹ̀ṣe, ohun tí a ṣẹ̀ ṣe, orí ẹni ìṣẹ̀ṣe ẹni, ọ̀la ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, yèyé ẹni ìṣẹ̀ṣe ẹni, Olódùmarè ẹni ìṣẹ̀ṣe ẹni. Ìṣẹ̀ṣe orírun wa, orísun wa, ibo láti ṣẹ̀ wá tá wá ń ṣe tá à ń ṣe láyé, ọ̀run wa, ìṣẹ̀ṣe wa. Ọdún egúngún nìkan nìkan ni wọ́n ń ṣe o. Wọ́n ń ṣe ọdún dó egúngún, wọ́n ń ṣe torò, ọlọ́ya jáde, oníṣàngó jáde, ọlọ́bàtálá jáde, onífá, ológun, eléṣù, gbogbo òrìṣà pátá ni wọ́n ṣe ọdún ìṣẹ̀ṣe. Àwọn ológun lákàyè náà bọ́ta. Ṣe ti gbọ́? Kò kí ń ṣe ọdún egúngún nìkan.
Emir, torí a lè sọ pé kábíyèsí o. Emir, Emir, ẹ sọ̀rọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ ọdún láàmú ṣe láyé.
Àṣẹ.
Ọdún egúngún tí oníṣẹ̀ṣe ni àwa.
Yé.
Ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè.
Ah! Mo gbé o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé tán yín?
Ọ̀pọ̀ ọdún láàmú.
Ṣèbí emir sọ fún yín pé emir làwọn, wọn láwọn kì í ṣe oníṣẹ̀ṣe. A sọ fún bàbá látọ̀lá.
Oníṣẹ̀ṣe ni.
Àwọn náà ní lúbúlúbú ojú ọlọ tí wọ́n ń tọ́.
A dẹ̀ ń ṣèṣẹ̀ṣe.
Ọba Solomon má dira o, ikú pa ẹ́.
Nǹkan tí
Ọba Solomon ló sọ bẹ́ẹ̀ o. Àwọn àbá yìí tàn yín ni. So Olúwo, emir Olúwo lè bọ́ta pé oníṣẹ́, ó lè fọwọ́sọ̀yà ní gbangba pé oníṣẹ̀ṣe ni mí, àwa náà ń ṣe ìṣẹ̀ṣe. Àbí àwọn oníṣẹ̀ṣe ti lọ sọ fún bàbá wípé tó o bá bọ́ta kó confess oníṣẹ̀ṣe ni ẹ́, tó o bá bọ́ta kó ṣàlàyé wípé oníṣẹ̀ṣe ni ẹ́, gbogbo àtọ́lá gbogbo ẹ̀, bóyá àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ti halẹ̀ mọ́ bàbá ń kọ́nà pé tó o bá bọ́ta wo, àní fún ẹ ní anything, àdẹ ní bọ́ anything lórúkọ ẹ mọ́. Àbáyá bọ́ta ọwọ́ mi wọ́n tàn wá ní àfáà láàárọ̀ ìṣẹ̀ṣe lówù ni. Báyà bọ́ta, oníṣẹ̀ṣe ni mí o, bàbá confess. Olúwo ti jẹ́wọ́ o, bàbá ti confess, oníṣẹ̀ṣe lòun. Ẹ̀yẹ kan máa tàn yẹn emir. Bàbá fẹ́ gba kúnkúṣì tiẹ̀ náà ní lọ́wọ́ àwọn Gàmbàrí. Ó fẹ́ bó káàdì ní gáí málẹ̀ emir. Emir kan fẹ́ bó káàdì ní. Ẹ̀yin sòsò náà máa fi bó káàdì o, ẹ̀yin nànàmù, ẹ̀yin náà máa fi bó káàdì. Emir, ẹ̀ sọ̀rọ̀ jàre, emir.
Ní ti dáadáa. Nǹkan tí a lè fẹ́ jẹ́ kẹ́ ẹ máa lọ ní àlàáfíà, ẹ jẹ́ kẹ́ ọdún yìí kó dùn kú láyé. Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde tàbọ́kùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Torí ìdàgbàsókè ilẹ̀ Ìwó.
Emir, Eégún tí wàá ti fẹ́ rí èèyàn, ọdún eégún máa ń dùn ni.
Nínú ayọ̀,
Ọdún eégún ó máa ń dùn, táwọn èèyàn máa àtọkùnrin àtobìnrin náà máa jó, tó máa ṣe àjọyọ̀ ọdún eégún. Ọdún eégún wọn sọ pé kóbìnrin máa rì, iṣẹ́ ìlú lì ń da ìlú. Obìnrin má rí eléyìí o, iṣẹ́ ìlú òun ní ń da ìlú. Even emir tẹ̀ ń pera yín, Kaaba tẹ̀ ń lọ, tẹ̀ Mẹ́kà tẹ̀ ń lọ, ó ní ojú àwọn tó ń wọnú Kaaba. Kí ló dé tẹ̀ ẹ̀ sọ fún wọn ní Kaaba wípé, àbí ní Mẹ́kà, pé gbogbo èèyàn ní kó máa wọnú Kaaba? Kí ló dé tẹ̀ ẹ̀ bọ́ta kẹ́ sọ fáwọn èèyàn wípé tó wà ti ṣí Kaaba for everybody o, àwọn èèyàn gbọ́dọ̀ lọ sí hajj? Kí ló dé tẹ̀ preach against yẹn? Iṣẹ́ ìlú ní ìdàlú, ìṣòro ní gbòòrò. Eégún tó bá ní kóbìnrin má rí òun, òun ló mọ ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀. Kí ló dé tẹ́ lọ sí Mecca with millions of naira tí wọn ò ṣí Kaaba lẹ̀ pé gbogbo yẹn wọ́ wọ́ òun Kaaba? Àwọn náà mọ títí wọn náà fi rí bẹ́ẹ̀. Why? Kí ló tẹ́ fẹ́ jẹ́ alábòsí? Ẹ̀ ń ṣe àbòsí lẹ̀ ń ṣe, àbòsí ni Olúwo. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ o, ẹ̀ ń ṣàwàdà ni. Ẹ sọ̀rọ̀ sà.
Oníṣẹ̀ṣe lèmi, I'm a traditionalist.
Ah, again.
I am the custodian of tradition and culture.
Again.
But any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, oòrùn tí ó bá ní kéèyàn má jáde lání kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní.
Bàbá Olúwo, corona ní kẹ́ má lọ sí hajj. Ayé corona 2020, kí ló dé tẹ́ lọ sí hajj? No, kí ló dé tẹ́ lọ sí Mecca? Kí ló táwọn ará Saudi ti Kaaba? Ohun tó bá ní kéèyàn má jáde kẹ́ tó wá sí hajj, ẹgbẹ́ kẹ́ tó dé, wọ́n máa ṣe gbogbo kíní ráǹdì àdúgbò wọn, gbogbo ibi tẹ́ lọ ṣe hajj ni wọ́n máa tún gbogbo ẹ̀ ṣe. Wọ́n àwọn àfáà kan jáde, wọ́n náà nábì ló kọ́ aléwé àtegbò. Ará Mẹ́kà ń jáwé, wọ́n ń jégbò tó bá wà nílùú wọn. Ìlú tiwa, àwa la ní ewé àtegbò. Ohun tó bá ní kó máa wò òun, òun ló mọ ohun tó dé tó ní kó máa wò òun. I repeat myself, Kàábà tó ní kẹ́ máa wọ̀, àwọn ará Saudi ló mọ ohun tó dé tí wọn ò ṣe sí Kàábà fún gbogbo yín kẹ́ máa wọnú Kàábà. Bẹ́ẹ̀ ìjọba ìṣẹ́ wọnú Kàábà rẹ̀, wọ́n ò ṣí fún yín.
Ṣùgbọ́n Muhammadu Buhari lọ síbẹ̀, ex-president Nàìjíríà, wọ́n ṣí fún un. Kí ló tó wọn ṣí Kábà fẹ́ ìgbà tẹ́ lọ sí hajj? Olúwo, ìṣèlú ní ìdáàlú. Orò tó kó ọmọdé àbí ẹ̀hún àṣà wa tó kó ọmọdé mọ́ra wà, tó kó àgbà mọ́ra wà. Àṣà tó ní kóbìnrin má rí òun wà, òun ló mọ ohun tó dé tó fi ní kóbìnrin má rí òun. Bílíkì Alága Wúrà nìyẹn ń bẹ̀ yẹn. Olúwo, tẹ́ ẹ bá mọ̀ pé lóòótọ́ lẹ jẹ́ emir, tẹ́lẹ̀ mọ̀ pé Kùránì máa protect yín dáadáa, ẹ ní kíyàwó yín tàbí ọmọ yín obìnrin kó lọ síbi sàárè Bílíkì Alága Wúrà. Ṣèbí orúkọ ẹ wà ní Báíbù, orúkọ Bílíkì Queen Sheba nínú Báíbù, Alága Wúrà nínú Kùránì. Ó yẹ ẹ ní kíyàwó yín àbí ọmọ yín lọ síbẹ̀, kẹtùkẹ́ so Kùránì mọ́ wọn lára, ẹni kó lọ fọwọ́ kàn. Ṣe bẹ́ẹ̀ ní irọ́ ni Yorùbá ń pa, wọn ò ní ìṣẹ̀ṣe, wọn ò lóògùn. Ó yẹ ẹ try ẹ̀. Ó ní kóbìnrin má rí òun, Bílíkì obìnrin ni, ó tún ní kóbìnrin má débi sàárè òun. Ó yẹ ẹ lọ síbẹ̀, ẹ rán ọmọ yín obìnrin lọ síbẹ̀ àbí ìyàwó yín obìnrin. Ẹ sọ̀rọ̀ jàre.
Orò tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀ ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni kò àgbàláyè níwò. Kí gbogbo èèyàn ẹ má gbé àwọn ìròyìn tí ò bá dáa. Tá à ń fẹ́ ní àlàáfíà.
Àlàáfíà.
Pọ̀ rẹ̀rẹ̀ àlàáfíà wa ń wò. Èmi gan ni mo sanwó fún gbogbo àwọn tí mo fáwọn oníṣẹ̀ṣe lówó, àwọn mo fún lówó ọdún.
Olúwo, ẹ̀mí àsanwó egúngún, ó ṣe ẹ̀mí àti sanwó egúngún fún wa. Èèyàn mi, eégún yẹ ẹ kí eégún fún ẹ̀mí à. Ẹ̀mí àláwọn sanwó kí pé ẹ sanwó, ẹ fún olówó ọdún ni. Ẹ má gbé wa mọ́ra. Ẹ̀mí à, ẹ sanwó kẹ̀, ẹ fún olówó ọdún eégún ni. Ó nọ́mà táwọn ẹlẹ́yọ̀ bá dé tán wá ní èmi ẹlẹ́tì ń sẹ́tì àlùmọ̀ ń sẹ́tì, iwájú rẹ̀ tì í ná, ẹ̀yìn rẹ̀ tí ogun èyí máa bó olùkèrèdè lẹ bàbá àtàwọ àtọ̀gbẹ̀rì ó ń sọ lọ́lọ́lọ́lọ́lọ́lọ́dẹ tó ṣígbó. Tí àwọ̀ bá yọjú, táwọn ẹlẹ́yọ̀ bá bẹ̀rẹ̀ sí ní kí ẹ̀yọ̀, ẹ máa sanwó ọ̀pá. Táwọn eléégún náà bá dé, tó bá ń kí pàká fún yín, tó bá ń kí ọ̀lẹ̀ fún yín, àwọn ọmọ eléégún mọ́nà mi lọ́rẹ́ ṣe bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kan, ẹ máa sanwó egúngún. Tolúkòso àyàrá anákàtà yẹrìyẹrì, iná lójú iná lẹ́nu, tó bá kí Ṣàngó fún yẹn, máa sanwó. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyè ayùn àwọn ẹ̀dẹ kó tó wọ ẹmọ látọ́pa èṣù, tó bá bẹ̀rẹ̀ sí ní kì í fún yín, ó yẹ kẹ́ ẹ̀ sanwó náà ni. Ògúnlákàyé òṣìmọ́lẹ̀ onílé kangun kangun, tó bá bẹ̀rẹ̀ sí ní kì í fún yín mọ́já yé mọ́, ó yẹ kẹ́ ẹ̀ sanwó náà ni. Tó you are the custodian of tradition. Now you are saying you are a traditionalist. Ó ga o, Olúwo, àṣẹ ẹ lọ́kọ ọ̀hálẹ̀ wọn bàbá wọn fẹ́ fún bàbá ní sanction. Iṣẹ́ làgbà, wọ́n fẹ́ fún bàbá ní sanction, bàbá ya pàwọn dà. Ẹ Olúwo, ẹ kùnà owó jàre. Èmi wàá ṣọ̀pẹ́ àti ṣọdún ọdún ni a máa ṣẹ̀mí nínú owó tọmọ tàlàáfíà, ìkú baálé ọ̀rọ̀ ìfọkànbalẹ̀. Yes, bóyá yẹ kó bá máa ṣe nìyẹn. Ẹ ok, ẹ̀mí àlẹ́ pera yín, bó ṣe jẹ́ kí olórí àpapọ̀ ọba, bóyá yẹ kí olórí máa ṣe ni Governor Adeleke ṣe yẹn. Bẹ́ẹ̀ ló yẹ kẹ́yìn náà máa ṣe, Olúwo. Ẹ má ṣe ẹ̀hún, kí ló máa ń pè, ẹ má ṣe dàrúdàpọ̀, ẹ má wà bias, ẹ má dúró lọ́nà kan. Gẹ́gẹ́ bí ọba, you have to support everybody, everything. Kódà kéèyàn ní pé fóònù ọwọ́ mi yìí ló ń fẹ́ gbé kalẹ̀ kó o máa sìn. Ọba nìyín, kò sí tó kàn yín kan ẹ̀sìn, torí ẹ̀ ìjọba lé ẹlẹ́sìn kan lórí. Bí tó tẹ́ tí ò jẹ́ yín nìyẹn o. Ó kẹ̀ kí n ṣọba emir, ẹ emir bí mo bẹ́ emir ṣe jẹ́ bí akapẹ̀ yín lórí, ẹ ń ṣe olórí lórí ẹlẹ́sìn kan. Nígbà tó fẹ́ sọ pé ẹ wọ́n máa fi Rashidi o, ó fẹ́ jẹ olúwo, mùsùlùmí sọ̀rọ̀ sí pé ẹja fi jẹ́, torí ẹ sọ pé ìfakọ́nà fi mú yín o. Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ sí, àwọn oníṣẹ̀ṣe náà pọ̀jù lára àwọn tó sọ pé ẹja fi jẹ́. Àwọn oníṣẹ̀ṣe àbí àwọn olú ẹ̀hún, àwọn ọ̀tún òsì kíní kan adífálàgbà, àwọn balógun yẹn, àwọn oníṣẹ̀ṣe náà pọ̀ nínú àwọn tí wọ́n sọ̀rọ̀ sí pé ẹja fi jẹ́. Àwọn oníṣẹ̀ṣe yẹn náà gbẹ̀yìn lẹ́yìn, àwọn lè fẹ́ máa fi eyín yẹn gé jẹ. Olúwo, ó lọ́ǹgì gan o, ẹ sọ̀rọ̀.
Mi ì sí lé ní ìsìn nítorí mo ń láti, ó yẹ kí mi gan wà ń bẹ̀ ni, ṣùgbọ́n mi ì sí Wá fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì nítorí ọ̀rọ̀ ìlú, nítorí ìdàgbàsókè ilẹ̀ Ìwó.
Tẹ̀wọ́ wà ńbẹ̀.
Ọdún yìí Á sọ̀kò ẹ̀ láyé o.
Àṣẹ.
Àlàáfíà.
Àṣẹ. Olúwo, ẹ ṣeun. Ẹni ó yẹ kẹwàá mẹ tẹ bá wà mẹ tó bá táwọn emir, Association of Emir, tó bá gbá yín mú, Olúwo, ẹ wọ́n lọ tíra ìkẹwàá ń bẹ̀ o. Àbáyá fọgbọ́n ṣe ọgbọ́n ọgbọ́n ni àgbà máa fi sá fún màálù. Olúwo, ẹ àfọgbọ́n ṣe àbáyá yẹra, ẹ lè sí ń bẹ̀. But next year, èmi ìṣọ̀pẹ́ Ọlọ́run ṣọ́ èmi wájú next year lọ. August 20 ni wọ́n stamp. Ẹ̀mí ìṣọ̀pẹ́ wà ń lé, má ti sọ pé ẹ̀sìn lé o. Ẹ̀ tẹ́ bá ti wà ń lé, everything máa ṣẹlẹ̀ ń kẹjọ, ó máa lọ ẹ̀ ní bóyá yẹ kó lọ. Ẹ̀ ká kó máa wà láàyè ẹ̀, ẹ máa ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ tó bá dé ọdún mùsùlùmí, ẹ lọ kírun. Táwọn oníṣọ́ọ̀ṣì bá ń ṣe tiwọn, ẹ support wọn, ẹ fún wọn ní secure, kò tẹ́ ní the security. Ẹ bó ṣe wọ́de káàkiri, everybody wọ́de lọ, wọ́de bọ̀ tán. Ah, everybody ṣe wọ́de lọ tán, wọ́de bọ̀, tí ò sí wàhálà kankan, tí ò sí fìtínà. Inú everybody dùn, everybody jáde. Àwọn tí wọ́n ẹ rí fídíò wọ́kàn tó ń trend nísìn, ó ní ó láàfáà lòun, ó ní ṣùgbọ́n gbà tó wọ́n mú ta lọ lọ́hùn lórí òun gbóná pé àá òun ò lè máa tẹ̀lé ẹ̀sìn tí wọ́n ti intimidate èèyàn. Ẹ̀yọ́ báyìí pé bí fídíò ṣe ń gbóná lórí íńtánẹ́ẹ̀tì, pé òun ò lè máa tẹ̀lé tí wọ́n ti intimidate èèyàn. Ó ní káwọn oníṣe kan sọ òun lórúkọ, wọ́n dẹ̀ sọ lórúkọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ti rí ayé tá a wà yìí, wrong generation lẹ́ ń fọ́ pẹ̀lú ẹ̀ yìí o. Àwọn young generation lélẹ̀, wrong, very wrong generation lẹ́ ń bá pọ̀ gánà yìí. You don't joke with this wrong generation. Àwọn eléyìí, wàhálà, wọ́n gbé epo kaná, epo tó ti gbá ní agbárí wọn, wọ́n ń dín ṣínṣìn ṣínṣìn elépo. Ẹ ti jẹ́rí wàhálà, wọ́n ń dín ṣínṣìn elépo lórí àwọn ọmọ tẹ̀ ń wò yìí. This is the generation tó máa gba ilẹ̀ Yorùbá kalẹ̀. Generation yẹn la wà yìí. Yìí kẹ́ ẹ máa lo 50 years, ah, lo kíní kan years wọ́n máa fi gba Yorùbá kalẹ̀. Àsìkò yìí, Olóyè Sunday Igboho, may Elédùmarè bless you, tó pé ẹ aláwọ̀ Elédùmarè láti lò yín fún ilẹ̀ Yorùbá. You sacrifice everything, including your mother. Lóòótọ́, èèyàn lè kú at any time, but you were not there when the woman was sick, like one day or 2 days. You were not there láti gba last last ọ̀rọ̀ lẹ́nu màmá yín. Definitely you are an hero. Àti rí hero number one, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àti rí hero number two, Tani Ọlọ́run. May God Elédùmarè bless Sunday Igboho, bless Tani Ọlọ́run, bless Yorùbá nation, bless gbogbo àwọn ọmọ Yorùbá, ilẹ̀ wa, orílẹ̀-èdè wa. Ní kíákíá, ilẹ̀ Yorùbá ó máa wá sí ìmúṣẹ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá jọ́ máa lè, ẹ fi ilẹ̀ wa sílẹ̀, ẹ gbà lóyún lọ, ẹ lọ sẹ́yìn odi. Gbogbo ẹni tó bá sọ pé ẹ fẹ́ ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ àṣà àtìṣe wa, kẹ́ tó bá di pé máa condemn lẹ̀kẹ̀ fún wa, kẹ́ tó condemn pé ká má wọ aṣọ òkè, ká má wọ aṣọ kíní kan, kẹ́ tó má ní ká tó má ká má wọ àdìrẹ, wàhálà, ẹ fìlú wálẹ̀, ẹ máa lọ sẹ́yìn odi. Kí ni mo sọ fún yín? Ẹ máa fi ilẹ̀ Yorùbá lẹ̀, ẹ lọ sẹ́yìn odi, àbí ká máa lọ sí desert, àbí kẹ́ lọ dá ìlú tiyín sílẹ̀. Ilẹ̀ tiwa lélẹ̀. Òrìṣà ló tẹ ilẹ̀ Yorùbá dó. Òrìṣà ni wọ́n fi tẹ ilẹ̀ Yorùbá. Òrìṣà ni wọ́n fi gbé ilẹ̀ Yorùbá lélẹ̀. Ifá ni wọ́n ń dá kán tó jọba. Ayé àtijọ́, a gbọ́ pé àwọn ọba máa ń sá lọ ni. Wọ́n ní lágbájá ló máa jọba o. Tó máa ti dífá pé lágbájá ló máa jọba o, ọba máa sá lọ ni, ó máa sá lọ ni, because ó mọ̀ wípé òun gbọ́dọ̀ ṣe ọba, ó máa ṣe àwọn nǹkan tó yẹ pé he must please all the aráàlú, if not all, at least 90%. Wọ́n ń dífá tó máa ní ààrẹ ní ẹ fi jọba nílùú o, ìlú yìí o. Àlejò tó bá ń bọ̀, àlejò yẹn, Ifá dẹ̀ máa, àlejò yẹn, Ifá máa ṣe ìtọ̀sẹ̀, ká dẹ̀ wọ ìlú yẹn, á dẹ̀ jọba, ìlú á dẹ̀ tùbà, ìlú á tùṣẹ ẹ́. Ṣùgbọ́n tí ní kò sí gbogbo yẹn mọ́ ń sìn, owó ilẹ̀ fi ń jọba tọ̀. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run là wá ń bẹ̀ o. Kọ́lọ́run là wá ní tó lówó fífi jọba yìí, àfi kọ́lọ́run ọba kó ṣàmọ̀nà wa, kó gba ilẹ̀ wa fún wa. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹni tó bá fẹ́ ṣe mùsùlùmí, ẹ jẹ́ kó ṣe mùsùlùmí ẹ̀. Ẹni tó fẹ́ ṣe kìrìsìtẹ́nì, ẹ jẹ́ kó dúró nídúró kìrìsìtẹ́nì ẹ̀. Mo wá ń bẹ ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹni tó bá ti rí tó bá ti ń ṣe mùsùlùmí lọ́sàn-án, ẹ má yẹ kó ṣe ìṣẹ̀ṣe lóru. Ẹ jẹ́ kí everybody tó bá wà láàrin yín tó ń claim ẹ̀sìn míì, ẹ jẹ́ kí wọ́n bọ́ta báyìí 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 báyìí, kí wọ́n fẹ́ ni wọ́n confess bólúwo ṣe confess. Ẹ káwọn náà fẹ́ ni wọ́n jẹ́wọ́ jàre.
Ẹ wo, màá tún máa rí yín, a tún máa sọ̀rọ̀. Orúkọ mi ní Yorùbáwùyí. Yorùbáwùyí lórúkọ mi o. Yorùbáwùyí ni mo ń jẹ́, the one and only Akalolo of Yorùbá nation, dáwọn of Yorùbá land. Kò pé méjì, ọmọjọmọ lọ. Ìyá olóyè ló sọ pé ẹ má sùn sókè, ẹ tẹ subscribe button yín, kẹ́ ẹ tẹ notification button lórí ètò yìí. Ìrọ̀rùn ló bá dé, ìgbádùn ló bá dé. À ní problem o, endurance nìkan la nídìí lórí ètò yìí, Yorùbáwùyí.